Àkíyèsí ní ìmọ̀ràn òòjọ́ tòní. Mo rọ àwa mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá ayé tẹ̀ tí náǹfààní tẹ̀ ń gbọ́ mi àbẹ́ẹ̀ tẹ̀ ń wò mí kètèkètè lórí amóhùnmáwòrán báyìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni, ẹ má jẹ́ kí a fi àìmọ̀kan lólé ayé tá a jọ ń lò yìí, látàrí wípé àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé a máa ń wá ọ̀nà àbáyọ, a sì máa ń wá ìtọ́jú fún nígbà tí àìsàn bá dé bá wa àbá àìsàn kọlù wá. Ìdí tí mo ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yìí jáde náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí táìsàn kan bá kọlù wá, èyí tá a fi tètè dìde tá a gbà lé ìwòsàn lọ tí wọ́n ṣàyẹ̀wò pé irú àìsàn tí ń ṣe lágbájá yìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí kàṣà ni. Ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n mọ̀ wọ́n wá sọ fún wa pé tó o bá ti jẹ kinní báyìí, tó o mu abátí sàwọ́dá yìí, tó o mu kinní yìí, tó o mu báyìí, tó o mu àwo yìí, àìsàn náà lọ. Ayé tá ń lò yìí, ayé ti di ayé ọ̀làjú. Lára ohun tó sì máa ń bà mí lọ́kàn jẹ́ nínú ayé tá a jọ wà yìí náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó jẹ́ àwọn ọmọ mùsùlùmí láàfún láàyè láti kàwé dójú àmì tó yẹ tí wọ́n fi gba oyè iṣẹ́ dókítà. Tá a bá kó gbogbo dókítà tó wà nínú Tógò yìí jáde nísìnyí, tẹ́ fi rí mùsùlùmí láàrin wọn, ó lè má ju bíi 10 àbí 15 tó jẹ́ ògidì mùsùlùmí ní dókítà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí sì kó fà sẹ́yìn bá wa. Ohun tó jẹ́ kí n yà síbi tí mo yà sí náà ni wípé àrùn kan ti bẹ̀rẹ̀ sí í jà láti bí oṣù kẹrin karùn-ún ọdún tó kọjá, ṣùgbọ́n kò nágbára débi pé àwọn ìjọba kò pariwo àrùn yìí. Àrùn yìí sì ti wà tipẹ́ tá a ti gbọ́ pa rẹ̀, tá a ti mọ̀. Òun náà ni àrùn ikọ́ ọ̀fẹ́, kíkọ́ máa wúyàn kéèyàn máa wúkọ́, ó ti wà tipẹ́tipẹ́. Ṣùgbọ́n ikọ́ tí àwọn yìí wọ́n máa pè ní tuberculosis lédè olóyìnbó kọ̀nù. Ẹnìkan bẹ tí ikọ́ yìí ń dà láàmú tó wá jẹ́ mùsùlùmí, lẹ́nìkan wá pè mí pé ah, ambassador, ẹni wá kọ́ wá ikọ́ ń dà láàmú, ikọ́ yóò sì filẹ̀, gbogbo nǹkan ló ti lò. Mo ní ṣọ́ọ̀tì lọ hospital, ó ní àwọn lọ hospital. Mo ní lọ hospital, ó ní hospital abẹ́ ilé, pàápàá jùlọ àwọn àfáàtẹ̀ ń fún ní àwọn abátí sàwùdá, àwọn oyin, àwọn onítẹ̀yìn bá ti mọ sẹ́mùsẹ́mù kan kíní kan àkódà ká débẹ̀ ká fojú tí a náà wò ó. Nígbà mo débẹ̀ tí mo wà, irun tí ń ṣe yìí, ó ní gbogbo ohun tẹ́ ẹ̀ ń lò yìí ọ̀dà ọ̀dà o, àmọ́ bàtà ìdá yóò làjú, ẹ̀ bá gbé lọ hospital, ẹ gbé lọ hospital kí wọ́n mọ orú àrùn tó jẹ́, léyìí tí ò fi tún ní ran ìyàwó, tí ò fi ní ran mọ́, tí wọ́n fi tètè báyìí wọ́wọ́rọ̀ kan fi ṣàdá. Lọ́nà àwọn òde lọ́sípítù wọn ni ọ̀dà ohun tí ń ṣe yìí yóò bẹ́ẹ̀ bá dé hospital, wọn ò ní gbowó lọ́wọ́ yín, ọ̀fẹ́ ni wọ́n fi yẹ̀ yín wò. Tó bá wá jẹ́ pé àrùn kọ́ ọ̀fẹ́ yìí ni, ó ṣeé ṣe kí wọ́n dá yín dúró bí ọjọ́ mélòó kan, kí wọ́n bẹ̀rẹ̀ sí máa fún yín lóògùn ẹ̀ títí yóò fi fi yín lẹ̀, torí pé àrùn yẹn á máa ràn láàrin ìlú. Alọ́gbọ́n lọ́tún ló sì títí àfi gbé ẹni ìdébẹ̀. Lóòótọ́ wọ́n ṣàyẹ̀wò fún táàrí yìí, ni wọ́n wá rí pé ikọ́ tààrí ló ń dẹni tá à ń sọ yìí láàmú. Wọ́n dá dúró sínú ọgbà tó kọ́ ń bẹ̀ wọ́n. Wọ́n wá ní ṣọ́ọ̀hún nìkan ní gbélé náà, àwọn àtìyàwó àtàwọn ọmọ òun ó dà, ṣọ́ọ̀hún nìkan lòun kọ́ náà nìkan ni. Tó bá rí bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n yẹ ìyàwó, kí wọ́n yẹ ọmọ, káwọn náà wá kí wọ́n ṣàyẹ̀wò. Èmi tí ń tòótọ́, méjì inú àwọn ọmọ rẹ̀ ní kọ́ ìtìmú, àmọ́ kò tí ì bẹ̀rẹ̀ sí máa wú wọn jáde, àmọ́ ti wà nú ẹ̀jẹ̀ wọn, ikọ́ ẹ̀ tí ń ṣiṣẹ́ lábẹ́ ẹnu ara wọn. Wọn wá dá àwọn ìdúró, wọ́n fún wọn lóògùn pé kí wọ́n máa lò ó, wọ́n sì fún wọn lásìkò tó máa gba oògùn yìí. Ṣùgbọ́n bàbá wọn ti dáhùn dúró, òun wà ń bẹ̀ nísìnyí. Kí ló jẹ́ kí n gbọ́rọ̀ ìjáde fún wa ni pé ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí, ẹ má jẹ́ kí a máa lo ayé àìmọ̀kan mọ́. Ibi táyé dé dúró lónìí, ọmọ sẹ́mùsẹ́mù ni ó mú kinní kan lọ, abátísà ọ̀dá ni ó mú kinní kan lọ, oríṣiríṣi. Èmi ò sọ pé kò sí o, àmọ́ ẹ dákun, báyé òun bá ṣe ń lọ ní dáadáa bẹ̀, ẹ jẹ́ káwa náà ó tẹ̀lé. Tó bá jẹ́ pé ǹgbà wọ́n pè mí lèmi náà débẹ̀ tí mo ní à ọ̀dà, ṣé ẹ ti lo omi sẹ́mùsẹ́mù àtomi kinní kan mọ́ra wọn, irú ẹni yìí bí ó ṣe kú tí ó kù gífà nù náà wàá sọ pé lágbájá ló bá jà, tàbùdù ló bá jà tí kò fi dé, tó sì jẹ́ pé àìsàn ara lásán ló parọ́ ẹni bẹ́ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run yóò ní àlàáfíà, wọ́n ti ń tọ́jú rẹ̀. Àwọn ọmọ tí kìíní sì mú, àwọn náà ti ń lọ gbóògùn ló wá lẹ́nu àná àbí tí mo fẹ́ kò bí ṣe tí mo ní kí ẹ tiẹ̀ lọ wò ó. Bí ìgbà tó jẹ́ kémi lọ́lọ́run rẹ̀ ló ní alájẹ mo ṣeun. Mo ní èyí tọ́lọ́run ní káwa náà ní làákà ìkánnímọ̀ pa rẹ̀ nu. Bá a bá tẹ̀ wá sáré tọ́sibítù, Táwọn hospital náà wò rí nǹkan tó ń ṣe ọ́, ìgbà yẹn láwàá mọ ètò kàn nínú ayé pé tó ohun tí ń ṣe é yìí ó ti dọ̀rọ̀ spiritual. Torí ẹni bá ní kò sí spiritual ní ayé, ohun tó ti kú wọn tí wọn ìgbésí ni. Ìyẹn àìsàn inú ẹ̀mí tọmọ Ádámù fi ń ṣera wọn. Wọ́n á fi eléyìí mo fi rọ̀ wá gbogbo àwa mùsùlùmí, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ jẹ́ àáfà, ẹ̀yin àáfà wa, mo bẹ̀ yín láàyè tí mo dé yìí, ẹ má jẹ́ ká fi àìmọ̀ kan fi ba yí àwa mùsùlùmí jẹ́. Bẹ́ẹ̀ bá rẹ́ nìkan tí wọ́n gbé wá sọ́dọ̀ yín, ẹ kọ́kọ́ sọ fún wọn pé ẹ gbé lọ sí hospital kí wọ́n ṣàyẹ̀wò ohun tí wọ́n ṣe. Tí wọ́n bá náà wò rí nǹkan kan ní ohun tí wọ́n ṣe, á mọ̀ pé ó di iṣẹ́ ẹ̀yin àáfà náà nù. Mo fọlọ́run bá fi bẹ̀ yín o. Àwa mùsùlùmí lẹ́ẹ̀kan sí, gbogbo wa ò lè kéwú tán, mo máa ń sọ lórí ètò mi, gbogbo wa ò sì lè di àáfàá tán. Ẹ dákun, ohun táwa náà fi wúlò fún mùsùlùmí ẹgbẹ́ wa nú ayé, ẹ jẹ́ ká gbìyànjú ká ràn wa sí díẹ̀. Iṣẹ́ dókítà tá à ń sọ yìí náà, dókítà dàbí àáfàá tí ń tọ́jú èèyàn ni. Ẹ jẹ́ ràn wa sí díẹ̀, yóò túmọ̀ sí pé ajẹ́ dókítà ní wà lùjẹ́ náà, kó mọ̀ jẹ́ tọlọ́gbọ́n, kó mọ̀ jẹ́ tòlóye tẹ̀ náà fàní tẹ̀ gbọ́ mi. Ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ìlera tèmi tìyín o.